Ó ṣẹlẹ̀, gómìnà figbe bọnu: "Ẹ gbà mí, àwọn agbébọn fẹ́ẹ́ wàá jí mi gbé o." Yorùbá bò wọ́n ní ìjì tó jà tó káṣọ ní yàrá, kẹ́ni tó wọ tiẹ̀ sọ́rùn má ṣàfira. Òwe yìí ló wọ bí gómìnà ilẹ̀ Haúsá kan, Gómìnà Dikko Umaru Radda ti ìpínlẹ̀ Katsina, ti ké gbàjarè báyìí pé kíjọba gba òun o. Ó ní àwọn agbébọn ti ránṣẹ́ ìdúnkookò mọ́ni sóun àti pé wọ́n ti lérí pé àwọn máa ṣàkọlù sóun láìpẹ́. Òun sì ti gbọ́ pé wọ́n ń dọdẹ ẹ̀mí òun gidigidi. Gómìnà Radda sọ̀rọ̀ yìí di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 9 oṣù kejì ọdún 2024 yìí, níbi ìpàdé àkànṣe kan tó dá lórí ríró ètò ààbò ìpínlẹ̀ Katsina lágbára, èyí tó wáyé nílé ìjọba ìpínlẹ̀ ọ̀hún. Èdè Haúsá ni gómìnà náà fi sọ̀rọ̀. Ó ní látàrí àwọn ìwádìí àti ìròyìn abẹ́nú kan tó tẹ̀ mí lọ́wọ́, èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí wà nínú àwọn táwọn jàǹdùkú agbébọn fẹ́ ṣàkọlù sí. Ṣùgbọ́n ìyẹn ò ní pa mí lẹ́nu mọ́, torí Ọlọ́run wà pẹ̀lú wa, ó sì máa dáàbò bò wá. Bí wọ́n ti ń yọ́ só làwa náà ń yọ́ gbọ́, a sì ti ń ṣe gbogbo nǹkan tá a lè ṣe. Ìdúnkookò àwọn jàǹdùkú èèyàn yìí kò ní í dí ìjọba mi lọ́wọ́ láti ṣán gbogbo ọ̀nà tá a máa fi kojú ìwà ìjínigbé, ìpànìyàn àti ọṣẹ́ burúkú táwọn agbébọn ń ṣe nípìnlẹ̀ yìí. Gómìnà náà wáá rọ àwọn aráàlú pé níbi tọ́rọ̀ ètò ààbò dé nípìnlẹ̀ ọ̀hún, kì í ṣe iṣẹ́ àwọn agbófinró nìkan mọ́. Ó ní kí gbogbo aráàlú máa dira, kí wọ́n máa gbáradì ní gbogbo ọ̀nà tí wọ́n bá mọ̀ láti kojú àwọn agbébọn tó ń fìgbà gbogbo yọ wọ́n lẹ́nu ni. Ó fi kún un pé ìjọba kò ní í dáwọ́ dúró láti kojú àwọn ìpèníjà bíi ààbò tó mẹ́hẹ, àìtó oúnjẹ, ìpèsè ohun amáyédẹrùn gbogbo, lílé òṣì àti ìṣẹ́lùgbẹ́. Àmọ́ àgan lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ní àfi kí tolórí tẹlẹ́mù jọ gbé e káwọn lè ṣẹ́pá àwọn olubi tí wọn kò fẹ́ kí wọ́n sorun àsùndọ́kàn nípìnlẹ̀ náà, gẹ́gẹ́ bó ṣe wí. Ọ̀pọ̀ àwọn alẹ́nulọ́rọ̀ àti olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo àti tìjọba àti taládàáni, títí kan àwọn ọba aláyé ìpínlẹ̀ Katsina ni wọ́n pèsè sípàdé àpérò pàtàkì ọ̀hún, tí wọ́n sì jọ fikùn lukùn lójúnà àti wá ọ̀nà àbáyọ sí ìpèníjà ètò ààbò wọn. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.